Adẹ́rìn-pòṣónú, òṣèré àti olùdarí ayẹyẹ Báyégún Olúwatóyìn Abímbọ́lá tí ìnagijẹ rẹ̀ jẹ́ Wòlíì Àrólé jẹ́ adẹ́rìn-pòṣónú èyí tó ní ọ̀nà tó yàtọ̀ tó fi ń ṣe ìdẹ́rìn-pòṣónú rẹ̀. Ó jẹ́ adẹ́rìn-pòṣónú èyí tó ń wàásù ìyìn rere ní ọ̀nà tó panilẹ́rìn-ín. A bí Wòlíì Àrólé ní ọjọ́ 22 oṣù kejì ọdún 1990 ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá láti ìlú Ìkàrẹ́ Àkókó ní ìpínlẹ̀ Oǹdó. Ní ìlú Ìbàdàn ni ó ti kẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama. Lẹ́yìn èyí, ó lọ sí ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ó ti kẹ́kọ̀ọ́ nípa psychology. Ní ilé ìjọsìn ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ amúnú-ẹni-dùn yìí nígbà tó darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn òṣèré ti ilé ìjọsìn náà ní ọdún 2008 sí ọdún 2009 ní Wòlíì Àrólé bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní pẹrẹu nígbà tó wà ní ilé ẹ̀kọ́ gíga OAU. Ní ọdún 2018, Wòlíì Àrólé kópa nínú eré rẹ̀ àkọ́kọ́ tí wọ́n pè ní The Call. Bẹ́ẹ̀ náà ló tún kópa nínú eré Alákadá Reloaded àti Gold Statue. Ọ̀pọ̀ àmì ẹ̀yẹ ní adẹ́rìn-pòṣónú náà ti gbà títí di àkókò yìí fún iṣẹ́ adẹ́rìn-pòṣónú.
That you want to marry. God bless you. You're the one. The Lord bless you. Doesn't even look Nigerian.
Good afternoon, Prophet.
Yeah, please, can you let me pray for her? Can you shift back? Can you just give me time to pray? No, don't worry. Just shift back. Let me pray for her. Let me pray for you. Shift back a bit because the prayer can affect you. I decree. Open your eyes. It's not like I want to pray. Which country are you from?
Canada. I'm a Canadian.
Yeah, I give you Canadian.
Yeah.
Myself, I'm looking for wife. I just Mo bá aláṣẹ. Àṣẹ ọ̀rọ̀ ni mo pa. I can give you my IG handle. Kíyanu Ọlọ́run ayérayé. Please, I want to travel out. I'm looking for international girl. God will not punish you. Help me, help me. I've been suffering for a while. No girl. Bẹ́ẹ̀ ni kò rí.